So this song by Baba K1 De Ultimate is a song that, you know, Adé Orí Òkin, Àánú mo rí gbà, Adé Orí Òkin. See, many of us sing the song, but some don't understand the meaning of the song, the words, the lyrics. So let me show you. Let me just attempt to show you with roots meaning to them. So I will stop, pause, and all that stuff. Let's go.
It's Maestro on the beat, baby.
And first word, Àdéhùn. First word, Àdéhùn. You see, the word Àdéhùn is agreement, promise. So, and it takes its root from Àdéhùn. The word ohun is words. So, for example, day is to cover. Now look at it. Let's say you have this. Let's say you have this. Àdéhùn. Then I promise you that I will. We have an agreement that we'll see at Ikeja Shopping Mall tomorrow, right? So that's an agreement, right? So what an agreement is in Yoruba is àdéhùn. So you speak to it. Yoruba believe you speak to it. A máa ríra ní Ikeja Shopping Mall lọ́la, right? We will see tomorrow at Ikeja Shopping Mall, right? Then you speak to it, then we'll cover it. It's now binding. Àdéhùn. Àdéhùn is àdéhùn. So tomorrow, if you now say, ah, ṣé mo sọ bẹ́ẹ̀ ni? Did I say it? They will just open it for you. Yeah, this is what you said. Right. So now, what Baba is trying to say, I believe in that, is àdéhùn. That means the promise, the agreement is that. Now listen to the agreement.
Béèyàn bá yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe.
Right. Say, he said, bí èèyàn bá ń yọ́lẹ̀ dà, ohun burúkú á máa yọ́ irú wọn ṣe. That means if someone backbites or, yes, attempt to ridicule you behind you, then bad thing will happen to such person also, right? So, but let me break it down. Let me break it down. I said, bí èèyàn, if a man or a woman bá ń yọ́lẹ̀ dà. See, the word dalẹ̀ means ilẹ̀ is the ground, the surface, the ground. So, kéèyàn da ilẹ̀, da means to upturn, to pour, right? So, kéèyàn da ilẹ̀, that means you turn it like this, boom. So, dalẹ̀, boom. You said you're going to be loyal to your boss, but you dalẹ̀, you upturn it, you turn the other way around by being disloyal, right? So you that Yoruba believe that you dalẹ̀, and Yoruba now believe that ẹni bá dalẹ̀, á bálẹ̀ lọ. Whoever dalẹ̀ will go with the land. For example, if you are standing on this, if you are standing on the surface or on the surface, and you now go against what you agreed on, that means you dalẹ̀. And if you attempt to upturn, I mean to turn the ground over, you go with it. You see it? Right? You go with it. So that is why ẹni bá dalẹ̀, á bálẹ̀ lọ. So that is what. But so now look at what Baba said. He said, bí èèyàn bá ń yọ́lẹ̀ dà, yọ́ means to melt. Yọ́ means to make something to soften something, you know, in an extreme form. But yọ́ means to melt, like, hey, and you know, if you have ice block, ice rather, if you have ice and on your means to just be defrozen little by little, your to defrost little by little, right? So if you now, you know, you doing to upturn lójijì, like boom, means you go with it. But now, on your ilẹ̀, you are doing it little by little, backstabbing your friend, backstabbing them. You say it something in their front, they'll say another thing in their back, right? You have an agreement. O ní àdéhùn pẹ̀lú èèyàn pé you will You will do this, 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 and this, but you are now stylishly òun yọ́lẹ̀ dà, òun yọ. That means you are rẹ́jẹ. That means it comes from the word rẹ́jẹ. That means you are trying to slice the person. You know that eku rat. You are like you are eating the person at the same time you are trying to heal the person. Hey, so òun yọ́lẹ̀ dà. Now said, hey, you know that person will not die, like will not balelo, just boom like that. So the person too, evil will be happening to the person little by little because you are backstabbing your friends little by little. So evil will be happening to that person little by little. So going back, he said the agreement is that if you are a backstabber, then good, bad things will be happening to you. Right. Let's listen.
Ṣe ni.
Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Wait. Did I say, ẹ má bínú bàbá pé mo dá yín dúró, right? He said, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá sí ni. Tẹ́lẹ̀ means before. I've said it before in the last song. I've said it before in the last song. I just feel maybe I should not be going to the root meaning. Let me just be telling you guys the what it means, literal translation. But if you seek to know root meaning, then I can teach you guys later. All right.
Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn.
Ẹni Ọlọ́run fẹ́, the person God wants is the person people will want. That means if God likes you, people will like you, right? It now continues and said, yọ́nú sí mi. You see, your surfaced again. Ẹ máa yọ́nú sí mi. That means let your heart melt for me. Let your heart merry when you see me. Don't be unfortunate. Let your heart merry when you see me. Let be happy for me, right? Be gracious. Be jẹ́ kó rí ẹ pé, I mean, like in another form.
Àgbàtọ̀mọdé
Ẹ máa yọ́nú sí mi. You see, now I said, àgbà, adult, and children, yọ́nú sí mi. Let your heart be merry with me. I'm doing good. Why are you sad, right? And you should, I mean, do be happy at the good of others. So ẹ yọ́nú, ẹ yọ́ inú, that means let your heart melt. You know, something solid is there causing problem. Like when you see someone progressing, you just yọ́nú, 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 yọ́nú. Let it melt. Let it melt, right? Let it fade away. That bad belly.
ọkùnrin tóbìnrin ẹyọ́nú sí
Ẹ̀kúnní ẹ yọ́nú sí mi, male and female, ẹ yọ́nú sí mi.
mi. Ẹni bá yọ́nú sí mi.
Bá yọ́nú sí mi. So whoever is happy, whoever merry, whoever is cool with happenings around me, good happenings around me.
Ṣọ́ọ̀ṣì
Ìyọ́nú Ọlọ́run ọba. You see, now, what is that saying is that, hey, if you are happy with me, God will be happy with you. If you are happy with me, if you bá yọ́nú sí mi, Ọlọ́run á yọ́nú sí ẹ.
ìyọ́nú Ọlọ́run.
Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun lẹ́ ó máa rí. That means you will always see the melt, the good side of God. Yọ inú, that means ìyọ́nú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run, that means Ọlọ́run, Ọlọ́run means God, I mean the owner of the heavens, ẹni tí ó ní ọ̀run, Ọlọ́run, ẹni tó ní ọ̀run, right? So it now say ìyọ́nú Ọlọ́run ọba lẹ máa máa rí.
Mo ní ẹ̀ máa yọ́nú sí mi.
Máa, it now say ẹ máa yọ́nú sí mi. Let your heart melt when you see me.
Ọkùnrin ẹ yọ́nú sí mi.
Don't be unfortunate, right?
Obìnrin ẹ yọ́nú sí mi.
Yọ́nú sí mi.
Gbogbo ẹni bá yọ́nú sí mi o.
Ní bá yọ́nú sí mi o. Everyone that is happy, that is merry when they see me, that which mean good, what will happen?
Ó ṣọ́jú ìyọ́nú
Ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ ó máa. Now look at the next one.
àánú mo rí gbà.
He said, àánú ni mo rí gbà. See, àánú is mercy. That is mercy that I've obtained, not that I know how to do things. Like, àánú ni mo rí gbà. Now,
Adé orí ọ̀kìn.
Now look at, he said, Àánú mo rí gbà, Adé orí ọ̀kín. Ọ̀kín is peacock, right? So is ọ̀kín ni ọlọ́jà ẹyẹ. That's what Yoruba believe in, right? Ọ̀kín has his own crown that God gave him, gave Ọ̀kín from heaven. No one contests that crown with Ọ̀kín, right? No one contests that crown with that bird, right? It's just there, right? So, and he didn't struggle to get that bird, to get that crown. It's God that just gave him. So it's àánú. Do you get? It's mercy. You do you feel me, right? So it's mercy that he has obtained. Àánú mo rí gbà, Adé orí ọ̀kín. So what Baba is trying to say is that àánú lòun rí gbà. I mean, no, àánú mo rí gbà o. Again. So àánú mo rí gbà, that means it's mercy that I've obtained. Adé orí ọ̀kín that made me have this kind of crown, that made me have this kind of prowess, that made me have this kind of followership, that made me have this kind of grace, that made me have this kind of wealth, that made me have. So it's not that I know how to do things, it's àánú. So now Adé orí ọ̀kín kò jọ tẹyẹkẹyẹ. No other bird can have the crown that is on a peacock, on ọ̀kín. Right, so that's what Baba is saying, that, hey, I'm distinct, I'm different, and the crown on my head is not that I deserve, so to speak. Hard work works, great, but it's purely by mercy and grace.
Èmi ń jayé orí mi.
Jaiye orí. You see, I'm jaiye orí mi, that means after having this kind of crown, I'm just enjoying myself because it's God that made me, right?
Adé orí ọ̀kín. Kì í dẹ́ ṣe mímọ́
Ṣe mímọ̀ ṣe. You see, kì í ṣe mímọ̀ ṣe is not by power, it's not by knowing how to do things. That's what Baba is saying, that it's not like I know how to do things. Just like Adé Orí Ọ̀kín, it's not that Ọ̀kín deserve it, so to speak. Like God just say, take the crown, I'm going to shine, Bobo, right?
Adé orí ọ̀kín. Kí má dẹ́ ṣe mímọ́ adé orí ọ̀kín.
Kì í ṣe mímọ̀ ṣe. Orí gbà, Adé orí ọ̀kín. Àlàáfíà. You see, Ọmọ Aládé Àlàáfíà. Aládé Àlàáfíà is just a way of eulogizing God. Aládé Àlàáfíà, the crown of peace. So God is the one that wears the crown of peace, and he gives it to whoever he wishes and to wear. So that's just saying Ọmọ Aládé Àlàáfíà. Ọmọ is a child. Aládé Àlàáfíà, the child of the one with the crown of peace.
Adé orí ọ̀kín. Àyìndé ọmọ aládé àlàáfíà.
Ọmọ Aládé Àlàáfíà.
Adé orí ọ̀kín. Ìran ìyá kìnìún Júdà.
Kìnìún Judah. You see, Kìnìún Judah is just lion of tribe of Judah. You see, in Rome, that means the people from the tribe of the tribe of Lion of Judah. So,
Adé orí ọ̀kín. Gbòǹgbò
ìdílé Jesse, the root of Jesse, you know, Bible, you know, the root of Jesse, the root of Jesse, Jesse that gave birth to David, David the king, right? The great king.
Adé orí ọ̀kín. Àánú mo rí gbà adé orí ọ̀kín.
Mo rí gbà, Adé orí
Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀ adé
gbógo fọ́lẹ̀ o. You see, he said, Ọlọ́run ló gbógo fọ́lẹ̀. Ògo is glory. You know, ọ̀lẹ, a lazy person. You see, a lazy person that is not, is just living large. You see, but it's much deeper than that. You see, when you say Ọlọ́run ló gbógo fọ́lẹ̀, is a word being used that, hey, I'm working hard, but hey, it's God that crowns the effort. There are so many people who work harder, but they don't have what I have. But Ọlọ́run gbé ògo fọ́lẹ̀. You know, in the eyes of people that work hard, you that you work hard. When you see hard worker, you know, hey, these people, àwọn eléyìí tún wọ́n tún ṣiṣẹ́, àwọn eléyìí tún ṣiṣẹ́, right? So you see that people say, ah, àwọn eléyìí tún ṣiṣẹ́. You that you are looking at those people that, ah, these people are working, these people are hard working, these people are doing stuff, but you are having more.
You are having more. You are living more. You are living large more. You are affecting people positively more. You are not as hardworking as them, but Ọlọ́run gbé ògo fọ́lẹ. He crown your effort with glory. Right? So you know, ọ̀lẹ is in degrees. So some people like ọ̀lẹ ni èèyàn kan lọ́dọ̀ ẹlòmíì. Ẹni tó jẹ́ tí kìí ṣọ̀lẹ yẹn, ó tún jẹ́ ọ̀lẹ lọ́dọ̀ ẹlòmíì. You see, is the chain continues. So Ọlọ́run gbógo fọ́lẹ. I don't deserve it. I know I work, but what I'm having is not as much as what I'm getting, right? What I'm getting is more than what I work for. So Ọlọ́run gbógo fọ́lẹ, be like, ah, but this guy can work. How come I'm getting more? Ọlọ́run gbógo fọ́lẹ ni.
Orí ọ̀kìn. Ọlọ́run ló gbogbo Adé orí ọ̀kìn.
Gbógo fọ́lẹ̀.
Kì í ṣe fẹ́yẹ̀kẹ́yẹ adé orí
Kẹ́yẹkẹ́yẹ. You see, he said kì í ṣe fẹ́yẹkẹ́yẹ. That means it's not for just anybody. That Adé Orí Òkin is not for anybody. It's just for Òkin, Òkin peacock. It's just for that Òkin. You get the point? Like, it's not for everyone. There are many birds. God just say, you, boom, Òkin, wear the crown. Máa jayé ẹ lọ.
ọ̀kìn. Kí má tó ṣe
Kì í ṣe fẹ́yẹkẹ́yẹ, not just for any birds.
orí ọ̀kìn.
The Adé Orí Òkin, not for ah.
Ọmọ Síkírù Àyìndé Barrister adé
See, he said, Ọmọ Sikiru Ayinde Barrister, the child of Sikiru Ayinde Barrister, is trying to say, hey, I'm the child of Sikiru Ayinde Barrister.
orí ọ̀kìn.
See, mo jẹ́ṣẹ́ tó rán mi o.
Síkírù Àyìndé
So you're not saying, hey, Sikiru, Baba, mo jíṣẹ́ tó rán mi, like the errand you sent me, I've done it. I've done what you sent me. Like unifying Fuji musician, like making sure that Fuji goes higher, whatever. Iṣẹ́ tí bàbá àgbà rán, bàbá kékeré, ó ń ṣe bàbá kékeré ṣá. Bàbá náà wọ́n ti di bàbá, bàbá àgbà, bàbá àgbà alágbà àti bàbá àgbà.
adé orí ọ̀kìn. Lórí eré Fújì
Oh, he said on Fuji, Sikiru sent him work, I mean, an errand. So, and he has been doing it, and we can testify to that, right?
adé orí ọ̀kìn. Kò lè ní
Ní bàjẹ́ Ọlọ́run o, that means it kò ní bàjẹ́, bàjẹ́, kò ní bàjẹ́. It has a root meaning. The word kò ní bàjẹ́ has a root meaning, but I don't want this video to be too long. I would have explained that the word kò ní bàjẹ́, but kò ní bàjẹ́ literally means it won't spoil. I mean, it won't damage. It won't go into extinct. Fuji will not go into extinction, right?
adé orí ọ̀kìn. Mo dúpẹ́ orí mi.
I thank my head, which is God.
Mo máa dúpẹ́ orí mi.
I thank my head. You know, head in that statement is not this head. It means God. It means God, Olodumare.
Ọ̀kìn.
So that's it. I hope you enjoyed it. Ó dàbọ̀.